Àwọn kọ̀ọ̀kan tó bá yé wọn á yé wọn. Ẹ̀yin tí ò bá dẹ̀ yé, ẹ máa sọ story yẹn bí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pọ́rọ̀ godmother ń ṣẹlẹ̀ káàkiri lórí social media láti jọ ọjọ́ ẹ̀, tó dẹ̀ yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó yẹ kó ti tán. Godmother láàárọ̀, godmother lọ́sàn-án, godmother lálẹ́, lójoojúmọ́. Èmi rò wípé ó yẹ kí wọ́n put a stop to it. It's enough, enough is enough. Ó ti tó, àṣejù fẹ́ máa wọ̀. Ọ̀rọ̀ godmother yẹn, òun náà ló ṣe kí ni, òun ló tàn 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 tó tàn dé ọ̀dọ̀ àwọn team kan tó ń pè ní Ayé pẹ̀lú ó yẹ kí lọ mọ́ mi ni mi ní pẹ́ lórí ẹ̀, pẹ̀lú SOJ ọlọ́wọ́ gbọgbọrọ. Ó díjà sílẹ̀ láàrin wọn. Gẹ́gẹ́ bá dé ṣe mọ̀ wípé ọ̀rọ̀ yẹn náà ní 2, 3, 4 days ago, ó ń díjà sílẹ̀ ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń pè ní ewé lórí media. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí Facebook yìí, ewé ayé gbogbo ẹ̀ wà, ṣóyè yín. Ó díjà lẹ́ẹ̀bẹ̀ tó jẹ́ pé ó fẹ́ da ṣé group àbí kí ni máa pè, ó fẹ́ dàrú, ṣó ti yé yín? Tẹ́ pé leader wọn náà bọ́ta, ó di wàhálà, ó du iṣu àtàyànyàn tó di fẹ́ di wàhálà ní bíi 2, 3 days ago. Nígbà tó tún yá ló tún ó bọ́ sí side àwọn kan tó ń pè ní Ayé náà, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn náà tó fẹ́ máa ṣe kí ni, ó fẹ́ máa da ibẹ̀ rú. Mo wá rò sọ́ọ̀tún, mo rò sósì, mo rí wípé nǹkan tí ó ń fàjà yìí, èmi ò rí nǹkan kan ń bẹ. Mi ò rí, mi ò rí. Tó bá ní pé kí n wò ó pé kí ló ń fàjà, very simple thing, mi ò rí, mi rí, mi ò rò pé kíní yẹ kó fa ìjà, kó yẹ kó tó yẹ kó fa asọ̀. Mo máa dìde lọ mọ́ mi, mo láti dìde lọ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, jẹ́ kí n lọ mú omi wá. Ṣé gbọ́? Guys, I'm so sorry. Let me go and get water, please, okay? Ẹ jẹ́ kí n lọ mú omi wá. Thank you guys. Ẹ ṣé gan, ẹ ṣé, mi dúpẹ́. Ẹ má bínú pé mo dìde, mo láti lọ mú omi ni, because mo láti sọ̀rọ̀, láti sọ̀rọ̀ má lọ sùn. Ṣé rí ilé ayé yìí, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá lé Ifẹ̀, because mo rí wípé ìjà yẹn ó ti fẹ́ go PLC, ó fẹ́ máa pọ̀ gan. Àná ló yẹ kí ti bọ́ta, mi lè bọ́ta, gẹ́gẹ́ bí mo yẹ sọ pé mo ní code. Ṣe rí ọ̀rọ̀ godmother yẹn tó jẹ́ wípé àtọ̀dọ̀ Kwame ló ti ṣẹ̀ wá. SOJ ìyẹn ọlọ́wọ́ gbọgbọrọ, ó support Kwame láti ilẹ̀. Ó dẹ̀ later sọ fún Kwame pé nígbà tó ti ń ṣe show yẹn lọ, tó ń ṣe show yẹn lọ, tó ń ṣe show yẹn lọ, kò sẹ́ni tó blame ẹ̀. Ṣó ti yé yín? Tó bá sọ̀rọ̀ séyàn, èèyàn náà ṣe kí ni, èèyàn náà bọ́ta aṣọ tiẹ̀. Ṣé ń gbọ́ mi? So ó ṣe tiẹ̀ padà náà, ó ń ṣe ló ń ṣe ló ń ṣe lọ. Nígbà tó dẹ̀ yá, mo rò pé mo gbọ́ tí SOJ sọ pé Kwame, ó ti tó, ètò sọ tó. Ó ṣe kí ni, èyí tó sọ, ó ṣe kí ni, ó ti tó, nítorí pé tí o ò bá dákẹ́, má jẹ́ kọ́rọ̀ yìí lọ di nǹkan míì. Nígbà yẹn mo rántí, ẹ má bínú o, tí n bá ṣe ṣe ṣó èmi máa padà wá ṣe, ẹ bá mi ṣí ẹ. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di nǹkan míì.
Mo rò pé ó dà pé mo ṣọ́ pé wọlé sórí show yẹn lọ́jọ́ yẹn, mi rántí àbó pé wọ́n wọlé, ó pé SOJ later pé òun nǹkan tóun fẹ́ ṣe lòun fẹ́ ṣe, kọ́ máa dóhun, kọ́ máa dá òun dúró, òun fẹ́ ṣe nǹkan tóun fẹ́ ṣe ni àná dà. Ok, bí tí mo wá gbọ́ dé, ó dà pé SOJ wá sọ, ok, tó bá ní ò ní dákẹ́ show yẹn, ó fẹ́ máa ṣe lọ, well, I've got no control over your platform, and which is true. SOJ ò ní control lórí platform anybody, èmi náà ò ní control lórí platform anybody. Okay, ó dẹ̀ ní okay, alright. Nígbà tó wá yá, SOJ kò fún Kwame ní support mọ́, of which tó jẹ́ pé Kwame lèmi náà support. Nígbà tó yá, èmi náà ṣe kí ni, mi ò fún ní mo padà mo. The reason is best known to me, because téèyàn bá ti fẹ́ máa ṣàṣejù ṣe ní nílé ayé yìí, tí wọ́n bá ṣoore fún ènìyàn, èèyàn ò ní torí téèyàn bá họra dé egun, èèyàn á ba nǹkan jẹ́. Èèyàn á rántí oore ọjọ́ kan, oore tí ò kí ń ṣoore kékeré, oore tí ò kí ń ṣe pé oore bí ń ṣí, oore tó jẹ́ oore ńlá gidi. Èèyàn lè ṣe kí ni, kéèyàn rántí, kó dẹ̀ wò wípé, ah, mo dẹ̀ ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀, mo ti gbààyè, má jẹ́ kí n tẹ́, jẹ́ ká gbàgbé ẹ nítorí oore ọjọ́ kan tí ìyá ìṣe fún mi. Bẹ̀tọ́ kò ó ń bẹ̀rẹ̀ sí ní ṣe é lọ. Ṣe mọ̀ wípé viewers máa ń tọ̀yàn gbà mí? Téèyàn bá ń ṣe show, tó bá ń ṣe, ah, èrò wa ń wò mí, èrò wa ń wò mí, á máa dùn mọ́ ẹ. Èrò wa ń wò mí, ó ń dùn mọ́. Èrò wa ń wò mí, asáré bọ́ta pípípípípí. Èrò wa ń wò mí, asáré bọ́ta pípípípípí, asáré bọ́ta tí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  tó fi mess gbogbo everything up. Ṣó ti yé yín? Tó jẹ́ pé kò wo ọlá oore tí ìyá yẹn ṣe fún. Nígbà tó dẹ̀ yá, SOJ yẹn lọ́wọ́ gbọgbọrọ, ó ṣe U-turn. Ṣòye yín? Nígbà tó ti rí wípé tó bá ti ń bọ̀ta, ó ń ṣèdìyà yẹn. Ṣé mo pé tínú bá ń bíyàn nígbà míì, téèyàn bá ń sọ̀rọ̀, tínú bá ń bí ẹ, èèyàn ò ní mọ̀ bọ́rọ̀ ṣe máa máa jáde. Ọ̀rọ̀ yákọ̀ yákọ̀ máa máa sọ̀rọ̀ anyhow ni, because kí ni reason? Inú ń bí ẹ, ó dẹ̀ máa máa sọ̀rọ̀ ṣákaṣàka, o ò ní mọ̀ bóyá o sọ̀rọ̀ tí ò da àbó sọ̀rọ̀ tó ò da. Àwọn tó ń gbọ́ èèyàn ló mọ̀ mọ̀ wípé, ah, ó mà ti ń pass boundary ẹ̀, ó mà ti ń kọjá ìyá, ó mà fọ́n mà fi bí sú oní olórí ẹ̀. She kept on coming out, coming out, coming out, coming out, to the point that she started shading that godmother, that woman, of which tá a mọ bí situation gbogbo kìíní yẹn ṣe rí. A dẹ̀ ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ sọ́tún, a ti sọ̀rọ̀ fósì. Oh, thank you. Oh, Wajani, you looking stunning. Oh, ṣé mo look stunning báyìí? Mi tó rẹ ọ̀tá mi. Ṣé ń gbọ́ mi lọ? Ṣe rí nǹkan tẹ̀mí kàn fẹ́ wá sọ ni pé ìgbà tí SOJ dẹ̀ wá sọ pé òun ò fún ní support mọ́, ẹ jọ̀ọ́, kí ló fa wàhálà? Kí ló fa? Èmi ò rí nǹkan tó fàjà o, mi ì rí rárá nǹkan tó fàjà. Mo kàn máa ṣe show ìdí ẹ̀, mo ṣe máa padà wá ṣe. Mi ì rí nǹkan kan tó fàjà. Ó lóun ò fún ní support, kò fún support ni. Ẹni tó bá fẹ́ fún support, á lọ fún support ni. Kò fa ìjà, kò fa update, kò fa ẹ̀kẹ́ ebú, kò fa dídọ̀ndán, kò fa pé ó ṣe kí ni, ó sì débì kan, ó padà. Òun ló wù ú kó sì débì kan, kó dẹ̀ padà. Òun ló ní ara ẹ̀, òun ló mọ ìdí tó fi sìn débì kan tó padà. Òun ló mọ reason tó fà á tóun ò ṣe tẹ̀lé mọ́, tó dẹ̀ padà. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ nínú voice note tí SOJ ń play, SOJ ń sọ wípé má trust anybody o, má trust anybody o, including me o. Má trust o, má jẹ́ kó máa record ẹ o, má jẹ́ kó máa gbóhùn ẹ o, má jẹ́ kó máa gbọ̀rọ̀ lẹ́nu ẹ o, má trust o. Ẹ jọ̀ọ́, Kí ni SOJ fi jẹ̀bi ń bẹ̀ nígbà tí èèyàn ń báyàn sọ̀rọ̀, tí ẹni yẹn gan ń sọ fún pé má trust anybody o, má trust èèyàn kankan o? Má trust èèyàn kankan o. Tó dẹ̀ wá ṣe kí ni, tó dẹ̀ trust, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé, tó bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn nǹkan tó yẹ kó máa ṣí, tó ń unveil ẹ̀ fún ẹni tó sọ fún ẹ pé má trust anybody. Ẹjọ́, ta lára máa rí báwí ń bẹ̀ yẹn? Ẹni tó ti ń sọ fún ẹ pé má trust anybody, má trust anybody, má trust anybody. Everybody dẹ̀ mọ̀ wípé tí SOJ bá fẹ́ jà, everybody mọ̀ nǹkan tó fi ń jà. We all know pé tí SOJ bá fẹ́ jà, nǹkan báyìí báyìí ló fi ń jà o. Ẹjọ́, kí ló wáá fa wàhálà? Ọlọ́run, kí ni yóò ṣe? Kí ni kò fariwo rárá, wàláì, kò fariwo, kò fa ọ̀tẹ̀, kò fa anything rárá, because ó ti bá wọ̀n ẹ̀ pé má tú àṣírí ẹ fún mi, má tú àṣírí ẹ fún mi. So kí ló wáá fa ìjà? Mi ò mọ̀ nǹkan tó fa ìjà. So mi ò rò pé bóyá ẹ need láti máa bára yín jà lórí ọ̀rọ̀ yìí mọ́. I don't know, and I don't know why this godmother thing will not stop. It's going to how many months now? Kí ló dé? Ṣé kò sí topic míì ni? Mo understand pé àwọn èèyàn wọ́n ní monetization, wọ́n fẹ́ lo page wọn fún monetization. I don't think pé ọ̀rọ̀ godmother yẹn, you can have another topic. Èmi ò kí ń like àtẹnumọ́. Ẹni tó bá watch mi, èmi ò torí pé èèyàn fẹ́ ní viewers kí wọ́n wá kan, kí wọ́n sọ̀rọ̀ kan lẹ́yìn torí wọ́n ní èrò wò mí, kí tún wá lọ́la, kí tún sọ, kí tún wá lọ́túnla, kí tún sọ, kí tún ṣàwọn aṣọ lójoojúmọ́. Èmi ò like, èmi ètẹ̀. Mo rí as low self esteem, mo rí as you have nothing to say, mo rí as pé elébi ni ẹ́, òun wá nǹkan kan tó fẹ́ jẹ. I will not lie to you. Ṣe rí ọ̀rọ̀ yìí, nǹkan tẹ́mi ò bá sọ ni pé kóòtù dákẹ́, kó sì dákẹ́, ẹ má bára yín jà mọ́. Please don't flag my show, torí Ọlọ́run. Mi ìbéèbú ń bí mo lo platform mi, mo fi ń sọ nǹkan tó wù mí ni. Mi ì bọ́ anybody, mo ń sọ̀rọ̀ bí ni, mi ìbéèbú. No, I'm not speaking for anybody. Speak kẹ̀. Ah, ẹ̀yin èèyàn, nǹkan tí mi ṣe fẹ́ dá sọ̀rọ̀ yìí nìyí o. Mo fẹ́ wọ́n pé kí n parí ẹ̀ ni o. Mi kàn forúkọ sí ni o, because ara mi tí ò yá ni ò jẹ́ kí n forúkọ sí. Mi kàn fẹ́ forúkọ sí because ó rẹ ọ̀tá mi tí máa ṣe máa padà wá forúkọ sí. Mi ṣe forúkọ anybody sí, mo kàn yí sọ pé bó ṣe lọ lórí media, ṣó yé yín? Because ó rẹ ọ̀tá mi, mo kàn ń force ara mi ṣe ni, because mo kàn wò ó pé ńgbà tí kò séyàn kankan tó lè parí ẹ̀, ṣé ọ̀ṣà ọmọ ewé ló fẹ́ wá parí ẹ̀ ni? Ọmọ ewé àtayé okun àtọ̀sà ni wọ́n nà. Ṣé ọmọ ewé ló máa wá parí ẹ̀ ni? Ṣé àwọn side ibì kan ló fẹ́ wá parí ẹ̀ ni? Ṣé àwọn kinní kan ló fẹ́ wá parí ẹ̀? Ó wà complicated. Kò sẹ́ni tó lè máa parí ẹ̀ náà, àfi káwọn èèyàn gbọ̀n sí i nítorí monetization. Ṣé ó ti yé yín? Kò sẹ́ni tó máa fẹ́ parí ẹ̀ because everybody máa rí as pé, ah, mo ti rí nǹkan tí mo fẹ́ tí máa fi ṣe stage show, máa gbèjà lágbájá kan, máa fi máa stage show tèmi, wọ́n á rọ́ wá sọ́dọ̀ mi. I don't think anybody needs that for now. Mi ìgbèlẹ́yìn anybody, mo kàn wá sọ̀rọ̀ ni. Anybody that is coming out now, even SFTH, I will beg you, please, in this video, please, I beg you in the name of God, please, okay, ó ti tó, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí. Ó ti tó, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ẹ èèyàn ó bọ́ta, èmi náà reply, òun náà bọ́ta, èmi náà reply, òun náà bọ́ta bọ́ta dẹ̀ kí n ṣe ọmọ kékeré. Ó ti tó. There are some certain things that you just move on with your another show. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ má jẹ́ ká rí nírìí pé other people ni mò ń sọ sí yìí o, pé ẹ má yẹ kẹ́ni káwa rí as an avenue pé ok, mo fẹ́ gbèjà AJ, mo fẹ́ gbèjà AJ, ok, mo fẹ́ máa stage show against Sọjí. No, if you love AJ, you will not do that. You won't. Àgbàlagbà tó bá ní ọpọlọ ló máa mọ̀ pé nǹkan tí mò ń sọ, mo pé nǹkan dáadáa ni mò ń sọ. Èèyàn tó bá jẹ́ èèyàn burúkú ló máa ní tí mò ń sọ yìí pé kò dáa.
Èèyàn tó bá jẹ́ ọlọ́pọlọ á wò pé á ọ̀rọ̀ àgbà lọ́mọ yìí sọ. Èèyàn tó bá fẹ́ràn AJ kì í ṣèṣì ló máa bọ́ta máa sọ pé mo fẹ́ máa ṣe show, mo fẹ́ máa fi máa ṣe gbàgbós, ká máa ṣe gbàgbós. I don't think anybody needs that for now. I don't think people should use it as an avenue to just come and attack SOJ, and then the thing will now start and continue. You understand what I mean? Àwa máa lọ bẹ́ẹ̀, a máa lọ bẹ́ẹ̀, a máa lọ bẹ́ẹ̀. Èèyàn kan àwọn abọ́ta, á sọ tiẹ̀, àwọn náà bọ́ta, á sọ tiẹ̀, òun náà bọ́ta, á sọ tiwọn, òun náà bọ́ta, á sọ tiẹ̀. Àwa máa dùn kan tá máa sọ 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 tó wọ̀ ní sọ tán. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó gbà kó tán síbẹ̀. Àwọn àtẹnu ń jà, ṣó ti yé yín? Ìyá àtọmọ ń jà, àbúrò àti ẹ̀gbọ́n ń jà. Ẹ má dáhùn, ẹ má jẹ́ dáhùn. SOJ, ó ti tó, ẹ má bínú. Tó bá pẹ́ ló bí yín ni, èmi ṣàdẹ̀hùn dẹ̀ bẹ̀yìn sẹ́, ẹ má bínú. Àwọn AJ team náà, SFTH náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó tán síbẹ̀. Àtàná ló yẹ kí n ti wá ọ̀rẹ́ ọ̀tá mi ni, because mi ìmẹ́ni tó lè dá sí i. Kò sẹ́ni ta ṣé ta ló fẹ́ kó tán? Kò sẹ́ni body tó lè fẹ́ kó tán lórí social media. Kó kí gbogbo ẹ̀ dàrú, everybody ń wá. Ṣọwọ́ tí wọ́n wo show yẹn tẹ́sọ̀jẹ̀ ṣe, ó dùn gan. Ọmọ ọ̀rọ̀ bọ̀ mo fi mú pẹ̀lú bọ́ọ̀lì, mo bu ẹ̀pà sí show yẹn, gbá ó gbá ski gan ni. Show yẹn dùn gan, ṣóyè yín? So most people, nǹkan tó máa sọ nìyẹn. Kò sẹ́ni tó máa ní ẹ má jẹ́ kó ń ṣe mọ́, ẹ má. Everybody wá pé kó máa lọ, kó máa ràn, kó máa ràn, kó máa ràn, kó máa ràn. Ẹ jọ, kí la fẹ́ gbà nínú pé kó máa ràn? Nǹkan tí mò ń sọ, ẹ lè tún ẹ lè yí sí nǹkan míì bẹ́ẹ̀. Tó àgbàlagbà tó bá ní ọpọlọ á ní nǹkan tí mi ń sọ, ọ̀rọ̀ ọpọlọ ni mò ń sọ. Kó máa ràn, kó máa ràn yẹn, we don't need it. I will not lie to you. She can insult Kame but want to gbé ayé tí mọ́ra. Continue. Ta ni ẹ? Ta ló fẹ́ gbáyé tí mọ́ra? She can insult Kame but want to gbé ayé tí mọ́ra. Ta ni ẹ? Ta ló ń gbogbo ẹ̀yin tẹ́ máa ń comment inú ẹ, stop ẹ. Èwo ni pé she want to gbáyé tí mọ́ra? Ta lẹ tún bá pọ́n gbáyé tí mọ́ra? Ta tún nìyẹn? Èwo ni kò ń gbélé mọ́ra? Wọn ò gbélé mọ́ra. Everybody ló ń jẹun nínú ilé ẹ̀. Gbogbo àwọn words ìròyìn tẹ máa ń times and words tẹ máa ń lórí social media, ẹ máa ń funny sí mi. Èèyàn kan gbéyàn kan mọ́ra, èèyàn kan gbéyàn kan mọ́ra, èèyàn kan gbéyàn ló ń jẹun nínú ilé ẹ̀. Kò sẹ́ni tó ń tọrọ nínú ilé, everybody wà òkè. Èèyàn kan gbéyàn kan mọ́ra náà, kò séèyàn kan tó ń gbé anybody kankan mọ́ra. I don't know who you are referring to with that comment. Eh? I don't know, but to me, èmi ò rò pé èèyàn kankan ń gbéyàn kankan mọ́ra. Mi ò rò bẹ́ẹ̀ rárá rárá pé bí anybody ń gbé anybody mọ́ra. Ìjó ni wọ́n ń pè ní Frank. Ṣé you wan quit Frank? Ìjà ni wọ́n ń pè ní Franca. If ayé team stop, I will stop. Ṣé ti rí? Ah, mo tiẹ̀ ti, ah, SOJ bàbá mi, ah, welcome on board, SOJ. Ẹ má flag show mi, ẹ má flag show. Mo mọ bí tí flag yẹn ti wá o, mo mọ bí tó ti wá o. Tí n bá tún bọ̀ tá wá ṣe show fún ẹ, wọ́n tó ń flag mi, o ò tún ní like. Mo mọ bí tó ti wá, mi fẹ́ dárúkọ nínú fídíò mi. Mo mọ bí tí flag yẹn ti wá. SOJ, welcome on board, welcome on board, SOJ. Don't flag my show. I'm not talking to your team. Team mi ni mò ń bá sọ̀rọ̀ níbí, okay? Mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀, please. Mi ì dẹ̀ nífẹ̀ẹ́ kí n change show mi. Mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀tọ̀ làwọn team tèmi bá sọ̀rọ̀. Mi ò ráyè ẹ rárá. Àwọn tó ń bú ẹ, tó ń ṣépè fún ẹni kò lọ máa fún wọn flag mi. Ò láyọ̀, ọ̀sán ò ní sùn, alẹ́ ò ní sùn, òru òru ló máa ṣe show, ò ní ròrun sùn náà. Gbogbo ayé ẹ lórí Facebook ni kò máa wọ́n, kò máa flag àwọn ọmọ tó lè bí kiri títì, kò máa ṣorí burúkú. Ó ti mú ẹ lára, ayé ò ládùn, kò lóyin. Mi ìfẹ́ ṣéǹgì show yìí o, kí wọ́n máa ṣe bí mo ṣe ń ṣe lọ. So please and please, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má flag show mi. Àwọn tó gbé fọ́tò ọmọ ẹ síta lánàá tó ń rò èpè sí o, lọ flag wọn. Ṣó yẹ sún sẹ́gbẹ̀ẹ́? Èmi mọ̀ pé inú ẹ máa ń bàjẹ́ tó bá ti rí pé yàn bọ́ta. Èmi ò rí rí àgbàlagbà tó máa lọ́mọ kékeré ń jealous òun. Mi ì gbọ́ rí láyé mi kéèyàn dàgbàlagbà kó máa lọ́mọ kékeré ń jealous mi o, ọmọ kékeré ń jealous mi o, àwọn ọmọ inú mi ń jealous mi o, àwọn ọmọ tí mo bọ̀bọ̀ dín ń jealous mi o, ń jealous mi, ọmọdún 2 ń jealous mi o. Ìgbọ́ rí lórí media yìí, mo ti gbọ́.
Facebook yìí, nǹkan oríṣiríṣi la máa rí ń bẹ́ẹ̀. Orí Facebook náà lè ti máa rí ibi tágbàlagbà bá sọ ọmọ kékeré ń jẹ́ lẹ́sìn. Ẹ wo ikú lórí social media yìí, omi ò rí rí orí social media yìí. Mo ti rí mi gbọ́ rí láti jọ́ kan ti bí mi sílé ayé, kágbàlagbà ọlọ́mọ kékeré ń jealous o. Mo rí lórí media yìí. So SOJ, welcome on board. So guys, please help me to be clicking on the love and like. So ó dà pé wèrè kan flag show mi, ṣòye yín? Èmi ò dẹ̀ ràn ìyá ẹ̀, èmi kọ́ ni mo wá bu ẹ̀. Èmi ṣé mo ṣì lèmi wà ní ṣé ibi ṣe orí, ṣé mo jọ sister mi mo ṣe ni sister bó ṣe ń lọ ni? Ṣé mi mo wá ṣe show fún ìyá ẹ̀ lánàá ni? Èmi kọ́ mo wá ṣe show fún ìyá ẹ̀ lánàá nà, èmi kọ́ ni nà. Ṣé ojú wa tún jọra ni? Ojú wa ò jọra nà. Yé flag ìyá ẹ̀ nà, èmi ò ráyè tiẹ̀, èmi ò ní time fún ẹ̀. Ìwọ nínú ẹ̀ ò dùn, ayọ̀ ẹ̀ ò kún, tó ń gbé nínú ìrora lójoojúmọ́. Ló jẹ́ pé àwọn ọmọ kéékèèké ni wàá máa ṣá nǹkan tó tán bá ṣe ni wàá ṣàjọ, ni wàá fi rí content, wàá fi máa polówó fáwọn tó ti gba advert 100 lọ́wọ́ ẹ̀ tó ò ní sinmi. Èmi ò rún ẹ̀, èmi ò rún ẹ̀. Reply àwọn tó ṣe show fún ẹ lánàá nà, òun ni kò lọ face. Wọ́n wá sọ́dọ̀ máa wá sí side tèmi, ṣó yẹ? Wọ́n wá sí side tèmi, lọ sí side lọ́fàrẹ́ nísìnyí. Orúgan ló ṣe show di bí aago 3:30, 4 ní oṣù náà. Yóò ló fẹ́ sinmi, ò ní sinmi. Gbogbo nǹkan tó ọmọ kéékèèké bá ti ṣe wà tó bí fóònù bíi mẹ́jọ pò sẹ́gbẹ̀ẹ́, wàá máa wo Stargirl, wàá wo Shina Peters, wàá wo Òbésèré, wàá wo Taofiki, wàá wo Jimoh, wàá wo Jídé, wàá wo Rachel, wàá tó gbogbo ẹ̀ pọ̀, wàá wá gádà gbogbo ọ̀rọ̀ tí Rachel, Sàráfà, Àsàláùdín, gbogbo wọn bá sọ òun alágbàlagbà wa tan fídíò àfi máa sọ. Ẹ̀rí pé ojú títì ni. Ọlọ́run má dojú tì wá ní ayé yìí, Ọlọ́run má jàdán, Ọlọ́run má dojú tì wá, Ọlọ́run má ṣe wá ní ẹ̀wọ̀n ẹgbẹ́ mi ń kọ́lé kíní kan, ọmọ inú ẹ̀ ń jí ń yọ̀ ṣó ti yẹ yín? Kọ́mọ kékeré máa ṣe ṣó, kágbàlagbà máa flag, àgbàlagbà orí ibú, àgbàlagbà táyé ẹ̀ ti bàjẹ́, àgbàlagbà tó ní ẹ̀wọ̀. Ẹ má jẹ́ kí n change show yọ̀tọ̀ ní show tí mò ń ṣe, ṣó ti yẹ yín? Tó dà pé mo ti ń change, mo ń change show mi nìyẹn. So bí mo ṣe ń sọ lọ, SOJ, welcome on board. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi fẹ́ wá preach peace ni mo ṣe padà máa ṣe show yẹn. SFTH, ìyá mi, please, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ṣó ti yé yín? SOJ tí wàá sọ síbi pé if they stop, I'm going to stop. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká stop, ó ti yé yín? Anybody coming now to come and stage a show, I want to support AJ. SOJ kò ní dáa fún ẹ lórí burúkú wèrè. Ó fẹ́ bú AJ àbí? Irọ́ ni, monetization ni a má kò jẹ, torí ọ̀rọ̀ yẹn máa lọ sí ni, because obviously SOJ náà wà ló pé wọ́n ṣe bá lágbájá sọ̀rọ̀ kó má ṣe pé kínní. Ìwọ tí SOJ bá ṣẹ̀ ẹ́, ìwọ ni kò bọ́ta kò fèsì SOJ, má dárúkọ AJ sí. Ṣó ti yé yín? Tó bá fẹ́ ṣe show torí monetization, ṣó ti yé yín? Má dárúkọ AJ sí, lo ara ẹ. Bóyá SOJ bú ẹ, kò fẹ́ bú SOJ padà, mi support SOJ o. SOJ bú ẹ, fẹ́ bẹ́ SOJ jà, ṣe show yẹn pé èmi àti SOJ afẹ́ jà, má ṣe ní ṣe pé ẹ wọ́n bú AJ, mo fẹ́ dá padà. Kò sí jà láàrin SOJ àti AJ, ṣó ti yé yín? AJ náà ti bọ́ta, sister mi, wọ́n ti sọ tinú wọn, ṣó ti yé yín? Ó dẹ̀ ti ṣe kí ni, ẹ jẹ́ ká parí ẹ̀ síbẹ̀. Ẹlòmíì lè ní alábòsí ni mí, bẹ̀rù mímọ̀ pé èèyàn tó bá jẹ́ bí àgbàlagbà nínú team tó bá send fídíò yìí sí, á ní mo ṣọmọ dáadáa. Ṣó ti yé yín? Á ní ọmọ yẹn dẹ̀ ṣọmọ dáadáa fún tó sọ yẹn. Bẹ̀yàn tó bá jẹ́ oníjàgídíjàgan tó jẹ́ pé wàhálà ló fẹ́, á ní n tí mo sọ ò dáa, á ní kán lọ bẹ̀rẹ̀ sí ní lọ ń gbé gbóngbó, kán gbé kú mọ̀, kán finá sí, kì í ṣe kí ni kíjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èmi ò rò pé bóyá I need it for now. I don't think any speaker that loves AJ for now. Ah, no, ìyá àwẹ̀, ah, na ìyá àwẹ̀ ló start get the talk to the Lord is so they start it. SOJ náà ni mò ń sọ ń bí, òun náà ni mo wá ṣe kí ni ṣe mọ̀. You be my brother and AJ too is my sister, so mo fẹ́ wá ṣe peace ni. Bẹ̀tàrà mi tí ò yẹ, ó yẹ kí n korúkọ Yín àti AJTMC, ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ara mi tí ò yá, mo ṣe pé kí n kọ̀ ra ṣe ní kékeré báyìí, mo sì máa padà wá ṣe. So SFTH, please, let's stop for now. I am not controlling your platform. Please listen carefully to me. If you want to continue, you can continue. I will never say kí ló kàn mí, ṣó yé yín? But if you think like pé you want to continue, it's your platform, you can continue. But please, I'm begging you, can we stop for now? Ṣó ti yé yín? Ọmọ kékeré náà, ọmọ ọjọ́ kan káàtẹ́ pé ọmọ ọjọ́ kan ni mí. Ọmọ ọjọ́ kan náà lè ṣe bí àgbàlagbà o, ó parí nǹkan o. Ṣó ti yé yín? For now, people updating for now, saying this, let's stop, please. Tí nǹkan bá ti rí báyìí, if you love somebody, it's not this this is not the time to come and show pé ká máa fìjà show love. No, if you want to show love, you show love with peace. That's how to show love to somebody you love. If you don't know, yeah. If you want to show love to somebody you really do love, you would make peace and just be quiet. I you know I listened to your show yesterday, SFTH. I won't lie to you, that show wasn't too really bitter, because I wanted to listen to the sound, the way you are sounding. I won't lie. I mean, wo tán ó rẹ ọ̀tá mi, but bí mo ṣe ń gbọ́ tone yẹn, mo rí wípé show yẹn ò bitter jù. You understand? Then I'm like, wow. But any other people that wants to come and be bitter, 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 maybe they've got grudges with SOJ before, let them attack SOJ by themselves. Please, they should not involve AJ's name. Ah, òbú AJ kò ní dá fún ìyá ẹ. Please and please, go and fight SOJ yourself. Title your show, don't put AJ's name, please. I'm not controlling anybody. Do not put AJ's name on it. Title your show with me and Ọlọ́wọ́ Gbọgbọrọ. Ẹ lọ máa jàjẹ́ lọ́wọ́ jagídígbò yín, kò sẹ́ni tó máa dá sí. Ẹ bá ṣera yín léṣe, ẹ jagídígbò kẹ́ ṣera yín léṣe, kò kan anybody. But don't put AJ's name tó máa fa wàhálà pé bá sọ̀rọ̀ ó ń gbèjà ní o, wọn ṣe kinní kan o, ẹ tún ti rí lágbájá kan tó ti bọ́ta, ṣẹṣẹṣẹṣẹ tún ti rí woman being ní wá. Ṣó ti yé yín? Tó ẹ jọ nítorí Ọlọ́run, tó fẹ́ bá SOJ jà, tó ti ní grudge fún tẹ́lẹ̀, tẹ́ fẹ́ jà, tó fẹ́ lọ bọ́ta, bẹ̀rẹ̀ gídígbò, bọ́ sí òwò, jà pẹ̀lú ẹ̀, kò kan ayé. But please don't mention AJ's name. Ẹ jẹ́ ká jẹ́ kó gun mi, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. It's one of those things, please. Àná lẹ́yìn kìtì bọ́ta, ó rẹ̀ mí, ó rẹ̀ ọ̀tá mi ní kọ́nà fún lálàáfíà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parí ẹ̀ síbẹ̀, ẹ jẹ́ kó tán síbẹ̀, because àwọn èèyàn fẹ́ wo fíìmù.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.